Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé. Èmi olólùfẹ́ yín Olúwafúnmiláyọ̀, mo tún dé, mo ṣe ń dé o. Mo fẹ́ wá gbé yín débẹ̀ ni, mo fẹ́ wá hint yín ní bó ṣe ń lọ, mo fẹ́ wá fún yín jẹ ní o lórí latest Yorùbá movie tó ń lọ lọ́wọ́ báyìí lórí YouTube titled Ilé Wúrà. Ilé Wúrà movie yìí, ó dùn gidigidi gan ni. Kódà ó lóyin, ó lárinrin, ó ládùn púpọ̀, ó tún kọ́ wa ní oríṣiríṣi ẹ̀kọ́. Ó ṣe jẹ́ pé eré tó kún fún ẹ̀kọ́ mo máa ń gbé wá fún yín báyìí tèmi. Ẹ wò, ilé ayé ó gba sùúrù o, ó gba kí a kọ́ ẹ̀kọ́. Ẹjọ́ náà, kí láti wá ń bá ká, kí là ń bá ká tá a lè just calm down ẹ́? Kí là ń bá ká yẹn tí mo sọ yìí? Màá gbé yín débẹ̀ ní movie yìí. Kí n tó wá gbé yín débẹ̀ ní movie yìí, ẹ̀dùn sáré dá ọkọ̀ àwọn tó wà ní movie yìí fún yín kẹ́ ẹ mọ̀. Dámilọ́lá Òní wà ní movie yìí, Wálé Sànúsí wà ní movie yìí, Jìrè Ògúnlẹ́yìn wà ní movie yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Movie yìí ó dùn gidigidi gan ni o. So don't miss it. Ó dùn gidigidi gan ni. Ẹ kì í wá gbé yín débẹ̀. Ó ní àwọn family kan tó yẹ pé wọ́n gbé happily, wọ́n live happily, ṣùgbọ́n wà ń bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wà ní family ni, ṣùgbọ́n tí wọ́n bẹ̀ kò wá fún bẹ́ẹ̀ pọ̀ ṣá o. Bọ̀ wọ́n máa ní Yorùbá sọ pé àwọn nǹkan mìíràn tó yẹ pé àwọn ayọ̀ ṣòkòtò láì mọ̀ pé abẹ́ ṣòkòtò wa ló wà o. So family yìí, wọ́n live happy family o. Lọ́sàn-án kan òru kan, òun ni àbúrò ọkọ bá wá láti ìlú. Bọ̀dá Sanjọ́ ló ń jẹ́ láti ìlú. Wọ́n ní àwọn fẹ́ wá bẹ àbúrò wọn ní, àwọn fẹ́ wá bẹ̀ wọ́n wò as visitor. So bàtọ́ dẹ̀ wà, wọ́n sẹ́ni pé àwọn fẹ́ wá bẹ̀ gbọ́ wọn wò ní o. But normal normal, wọ́n ní agenda pé àwọn fẹ́ wá gba owó o, káwọn dẹ̀ gba owó káwọn fi san gbèsè wọn tí wọ́n jẹ ní ìlú o. Then sáré tiẹ̀ sáré kúrò ń bẹ̀ yẹn ṣá, wọ́n ṣáà live happily. So suddenly, ó lè ní ìjà kan tó ṣẹlẹ̀ ní school surrounding àbúrò ìyàwó yìí tó yẹ pé wọ́n ń jà. Ẹ̀ mọ̀ àwọn cultists náà, ẹ̀ mọ̀ school riot náà, wọ́n ń jà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò sí peace of mind nínú school. So ó ní ìyàwó bá ní pé màá bá ọkọ tòun sọ̀rọ̀ pé káwọn ẹ má tiẹ̀ bọ̀ ní ọ̀dọ̀ àwọn, àti ọ̀dọ̀ wọn ṣáà safe, kò ní sí pé nǹkan kan ṣe nǹkan kan nu yín. Ní ìyàwó ọ̀gá bá gbà sí àwọn àbúrò ẹ̀ lọ́rùn, which is Kẹ́misọ́lá. Kẹ́misọ́lá yẹn dẹ̀ ní Dámilọ́lá hàn nínú movie yìí o. Ẹ̀yin dẹ̀ mọ̀ pé eré tí Dámilọ́lá Òní bá ti wà nínú movie, eré yìí máa dùn náà, ẹ máa kọ́ ọ̀nà tún nínú eré yìí. So Dámilọ́lá Òní ṣáà pé àwọn ọ̀rẹ́ ẹ̀ jọ, ó ṣàwá sílé, wọ́n they did some introduction. Kódà gan ọ̀rẹ́ wọn kan tó ń jẹ́ Tẹ́jú náà, ọ̀rẹ́ ọkùnrin ni, òun náà wà ń bẹ̀. So that day tó ṣáà tó live happily, tó ṣáà ń gbọ́ gbogbo ẹ̀, tó wà happy, lọ́ ṣáà depart nínú ilé ṣáà lọ sùn nínú yàrá oníkálukú. Bí ó ṣe di àárọ̀ nìyẹn, bó ṣe jí nìyẹn, Sanjọ́ àti Tẹ́jú wọ́n jọ ń gbé nínú yàrá kan náà, wọ́n ṣàjọ jí nígbà kan náà. So àwọn méjì ṣáà lá àlá kan náà lọ́jọ́ lá. Àtìgbà yẹn ni àwọn méjì ti ń jà lórí wúrà yìí, ilé wúrà. Wọ́n wá wúrà káàkiri, gold, a precious gold ló wá káàkiri pé táwa ní precious gold yìí nínú ilé yìí, wọ́n wá káàkiri. So bàbá ilé yìí ṣáà jẹ́ ẹni tó yẹ pé ó máa ń lọ sí anything fetish, like wọ́n máa ń tọ́jú bọ ilé, but normal normal wọ́n tàbí tọ́jú bọlé, wọ́n máa ń tọ́wọ́ tọ́jú bọlé ẹ̀. The next thing ká kọ́kọ́ sátọ́lọ́ ti Ọlọ́run náà, torí tí tọ́jú bọlé yìí kò wà necessary. Tí wọ́n tọ́jú bọlé náà, wọ́n máa gbé nǹkan tí ó yẹ ká gbé kọ́ gbé lé wa lọ́wọ́. So ó ṣáà tọ́jú bọlé, wọ́n ń gbà ìwọ yìí o, ẹlẹ́mìí kúkúrú ló jẹ́ o, ẹlẹ́mìí kúkúrú ló jẹ́ o, ṣùgbọ́n ó ní nǹkan tó máa ṣe o nínú ilé ẹ̀ yẹn o. Wọ́n ní precious gold kan tó wà nílé ẹ̀, ilé ìwúrà kan tó wà nílé ẹ̀. So o nílò láti get ẹni yẹn pé wàá dẹ̀ bá ti get ẹni yẹn, wà wá rí àpẹẹrẹ. Ló bá ń bá ọ̀rẹ́ àbúrò ìyàwó, ló ń bá àwọn ọ̀rẹ́ ẹ̀ sùn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kò rí àtúnṣe. Funniest thing, àbúrò ìyàwó ó tún bá alájọṣepọ̀ o láti mọ ẹni tó ní precious gold lára, kò rí nǹkan kan. Later later ni àṣírí bá tú o, ẹ̀yin tèmi, àṣírí tú o. Bàtà ṣì wá tú tán, àṣé precious gold yẹn ara ọmọ ẹ̀ ló wà. So mo fi ní pé nǹkan tí wọ́n wá káàkiri tó lọ ṣòkòtò fún, àṣàbẹ̀ ṣòkòtò ló wà o. So ẹ̀yin tèmi, kí là ń bá ká? The best way ni kí ọmọ ní pé Ọlọ́run tó ń sọ àárọ̀ di ọ̀sán, tó ń sọ̀sán dalẹ́, definitely òun nìkan ló lè yí gbogbo ìgbà padà. Why tí ò lè fi yí short life tẹ́ ní padà àbí long life tẹ́ ní ẹ love short life tẹ́ ní padà? So We shouldn't depend on things like that, fetish things like that. So bàtàgbà ní Ọlọ́run lọ́dọ̀, why are we now running to all this babalawo or something? So eléyìí kó wa ní oríṣiríṣi ẹ̀kọ́ pé ká mọ̀ pé Ọlọ́run ọba, àwọn tá a believe nínú Ọlọ́run nìkan ló lè ṣe gbogbo ẹ̀. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè yí padà. Kò sí nǹkan tó kódà gba ẹni tí ó fọ́ lójú ó ríran because of God's power. So there is nothing God cannot do to find whatever we want in life. Kò sí nǹkan tó lè yí padà. So ẹ̀yin tèmi, mo fẹ́ sọ much nínú fíìmù yìí, mo tẹ̀ ti sọ gbogbo movie yìí fún yín ni. So ẹ make sure pé kẹ́ lọ wo movie lórí YouTube, kẹ́ wá nǹkan tí mo sọ dáadáa, kẹ́ lọ lẹ́mọ̀, kẹ́ rí àwọn nǹkan tí mo sọ ní movie yìí, kẹ́ mọ̀ pé family of love. Once you know that you are a family of love, the next thing is just to be praying towards anything that can happen later on. You just to pray. So ẹ̀yin tèmi, a tún máa ríra lẹ́ẹ̀kan sí. Ó dàbọ̀.